Àáfàá kan dẹ̀ wà ń bẹ̀ tó wá dé station mo dá mọ̀. Àáfàá ló ń fìgbàdì báyìí pé gbogbo yín pátá ló máa padànù.
Olóńdè.
Olóńdè àáfàá gangan gan ni ó ló ń fìgbàdì yẹn báyìí, ló ń fìgbàdì báyìí. Ẹ̀mí kan mọ́sálásí aládàá ni wọ́n, mọ́sálásí àjẹbọ ni òun là fa yẹn. Àáfàá yẹn dẹ̀ ni máa tẹ̀lé àjọ pàdé nílé babaláwo.
Tí wọ́n ní àáfàá yọ olóńdè jáde, sáfẹ́ sọ pé bóyá kàn fẹ́ fi dẹ́rù bà wọ́n tó bóyá ó ti ka kínní sí i.
Àdìtú wà ní action shall be judged according to intention. Kí ni intention tó fi ní oúnjẹ mi? Oúnjẹ kì í ṣe oníṣẹ́ mùsùlùmí. Wẹ́ bóyá bíi tí mi ò mọ̀ dé ni mò ń sọ dé, mo ò pé mùsùlùmí ló tíra o.
Tó bá bẹ àwọn èèyàn náà wò wá, wọ́n á comment section.
Mo dẹ́ oúnjẹ kì í ṣe irinṣẹ́ Kìrìsìtẹ́nì. Bàbá rẹ̀ tó tún mẹ̀sìn Kìrìsìtẹ́nì jù mí lọ kan tó comment. Bẹ́ẹ̀ bá ti rí oúnjẹ, bóyá fúnpá ni, bóyá gbàdí, bóyá mímọ̀ báyìí, bóyá wíwí náà kan ni, iṣẹ́ ìṣẹ̀ṣe wa ni. So tẹ́ ẹ bá rí ilé pásítọ̀, ó ti bá wọn oníṣẹ̀ṣe dá nǹkan pọ̀, ibikíbi tó bá ti rí wọn, kó máa káàánú, kó máa fẹ́ràn wọn, nítorí irinṣẹ́ wọn wà nílé ẹ̀. Bẹ́ẹ̀ bá rí ilé àfáà, irinṣẹ́ wọn wà nílé ẹ̀, kò yẹ kó dìjà.
Àwọn olé mọ́sálásí fẹ́ pàṣẹ ṣerun o, ilé wọn máa parun ẹ̀jọ́ o, àtọrọ nǹkan kan lọ́wọ́ wọn o. Aṣọ táwa dẹ̀ fi ń ṣe ọdún, aṣọ dúdú làwà fi ń ṣọdún, òun náà fi ń ṣe ẹlẹ́hà fún ìyàwó wọn o.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba túnjó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ìgbà wo la fẹ́ ṣèyí dà lórí pé kí wàhálà àti rògbòdìyàn ẹ̀sìn kó máa ṣẹlẹ̀, kó máa wáyé láwùjọ wa nílẹ̀ Yorùbá? Eléyìí kù díẹ̀ káàtó, ó sì ń dojú tìní gbáà. Mo kí yín níbi tí ẹ ti ń wò wá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú lámèyítọ́ àwùjọ ní rírí àsìkò yìí, Ọmọọba Adé Àlàó, mo kí yín, ẹ kú ìjókòó.
Ẹ kú ètò, Ọlọ́run á fún wa ṣe o.
Àmín.
Àdúrà mi ni pé àlàáfíà tí Ọlọ́run Elédùwà fi dálẹ̀ Yorùbá kò ní di àlàáfíà fi amú wa lọ́wọ́ o.
Àmín, àmín. Ẹ ṣeun. Nílùú Abẹ́òkúta, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ níbi tí àwọn oníṣẹ̀ṣe ti ń kiri lọ, wọ́n ń kọrin, wọ́n ń ṣe, ṣùgbọ́n wọ́n nígbà tó kù díẹ̀ kí wọ́n débi mọ́sálásí kan, wọ́n ní wọ́n tiẹ̀ palù, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín wọ́n ń fẹnu kọrin lọ. Ń ṣe ni wọ́n ní Aláàjì kan, bóyá àfáà kan sì ni wọ́n pè é, wọ́n bá jáde nínú mọ́sálásí wọn, wọ́n bá kójà fún àwọn tí wọ́n ń lọ tán jó níṣẹ̀ṣe. Eléyìí sì ó wá lágbára débi pé àwọn èèyàn wò pé àà, irú kí leléyìí? Kódà wọ́n ní ẹnìkan fara pa nínú ìṣẹ̀lẹ̀ wàhálà tó ṣẹlẹ̀ náà.
Èmi á sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Èkó lèmi sí wa, ọmọ Mushin olóòṣà lèmi. Bẹ́ẹ̀ ni, ọmọ Mushin olóòṣà lèmi. Àfọlọ́ burúkú, ó ti mọ̀ pé ìlú tóun wà, ibi tó ti ń ṣẹbọ, tó ti ń ṣètùtù ni òun wà. Ó wá mú àwọn olóòṣà wá náà dúró. Olórí àáfà tó pẹ̀lẹ́ láàfà tó ń wàásù fáwọn èèyàn, ó bẹ̀rẹ̀ sí ní yọ àgbàdì, ó ń yọ ìbọn, ó ń yọ àdá, ó ń yọ àáké, ó ń yọ ọ̀bẹ. Olórí burúkú àáfà tó ń wo wèrè tó ń kọ́ ti yá wèrè fúnra rẹ̀.
Eléyìí ó mú ọ̀wọ̀ọ̀wù dání. Ẹ gbọ́, àwọn kan ní bọ́n bá tọ́ ọká, ọká yìí déédéé bínú. Ṣàfẹ́ ní àwọn ní
Náà bá tẹ ọká nírù mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, kì í déédéé bínú. Ṣáfẹ́ sọ wípé àwọn oníṣẹ̀ṣe ló dá họ́wùhọ́wù yìí sílẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yìí?
Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ kí n kọ́ sọ àkíyèsí àti èrò ọkàn mi kan náà.
Tán bá tiẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀sìn ń fa ìjà, kì í ṣe ìlú bíi Abẹ́òkúta. Tí wọ́n bá ń pẹ́ àwọn ìlú wo ni ọ̀làjú kọ́kọ́ wọ̀ nílẹ̀ Yorùbá, àwọn ìlú wo ni ọ̀jọ̀gbọ́n kọ́kọ́ dìde, àwọn ìlú wo ló kún fún àwọn tí wọ́n mọ ẹ̀tọ́, Abẹ́òkúta olórí ni nínú wọn. Ṣé ẹ rí ojú tí mo fi wá wò bí ìbéèrè yín, kò dáa o, kì í ṣe ìṣẹ̀lẹ̀ tó dáa rárá. Èmi náà gbọ́ ọ̀rọ̀ yẹn, social media ti jẹ́ kí ayé olùjára wọn. In fact, bó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ ni wọ́n ti ń sẹ́ẹ̀dì ẹ̀ káàkiri àti ń wò. Mo tún wá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ìwádìí abẹ́lé kọ̀ọ̀kan nípa ẹ̀. Mo rí i wípé òjòwú ẹ̀sìn àbí ìjòwú ẹ̀sìn ló fa ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ n padà lọ bí orin bàbá wa Barrister, wọ́n ní ẹ̀sìn ò fàjà, kí ló lè mú jà wá? Mi ìrántí bóyá Barrister bóyá Kollington, oníkálukú ṣe jẹ́jẹ́, nǹkan tí ò dáa ni ká fi ojú ká sọ bíjà bá wà ń bẹ̀ ká parí ẹ̀. Mo dẹ̀ wá ṣàkíyèsí, ó ti pẹ́, ó ti lé lọ́gbọ̀n ọdún tí mo ti wọ Abẹ́òkúta yìí dáadáa. Mo wá tún kíyèsí pé àwọn tí wọ́n ní wọ́n ń ṣẹ̀ṣẹ̀ ṣe yìí, tí àwọn ìrírí àti ìwádìí mi bá jẹ́ òótọ́, jẹ́jẹ́ wọn náà lọ, wọn kì í tọ̀yàn.
Ìyẹn àwọn oníṣẹ̀ṣe Abẹ́òkúta.
Wọn kì í tó wá ń ṣe jàgídíjàgan. Mo ti láǹfààní láti pàdé wọn. Mo jẹ́ nìkan tó máa ń rìn sí àgbo àdúgbò Abẹ́òkúta dáadáa. Àwọn àbí kanjọ́ kan ní àwọn ọlọ́mọlú ìlú kọjá nìkan bá yọ̀dọ̀ wa. Ṣé òkú bá ṣe pọ̀ tó, kò tá sí wa, kò tiẹ̀ dá sí wa. Àṣàrà àwọn kan wà láàrin wa, ọ̀dọ̀ ìlú lọ bí ẹ̀ ṣe fi hà ó rẹ̀, ó mọ̀ mí, orí mi lọ̀dọ̀ mi, bàbá mi kí nìkan kò dáhùn. Ó dẹ̀ kó jọ kíra wọn, mi ò lè rántí dáadáa ṣá, bóyá ó fún wọn ní nǹkan, kò tẹ́wọ́ gbowó, kó dàgbẹ́ nìkan ló wá gbowó on our behalf, ó dẹ̀ lọ. So àwọn ọlọ́mọlú jẹ́ ẹni tó ń ṣe ẹ̀sìn àlàáfíà. Ẹ má bínú, mi ìfẹ́ kó dàbí pé mò ń gbé ẹ̀sìn àwọn kan lárugẹ.
Ọlọ́mọlú.
Àwọn oníṣẹ̀ṣe tí wọ́n sọ pé àwọn ni wọ́n lọ ń jọ yẹn, nínú gbogbo ọjọ́ tí mo ti rí wọn, mo rí àlàáfíà nínú ìwà wọn. Wọn búyàn, wọn tọ́yàn, wọn mẹ́gbàdá ní, wọn mú àké, wọn ṣe jàgídíjàgan. Àwọn onílù tán tẹ̀lé wọn gan, àwọn tó ń tẹ̀lé wọn ni wọ́n á máa jó, wọ́n á máa yọ̀, wọ́n ṣe ń lọ wọn wọ́ọ́rọ́wọ́ wọn nìyẹn. Ṣùgbọ́n gbà tí mo wá gbọ́ pé wọ́n ní àáfàá nìkan pàlù, ó jẹ́ kí n rántí àwọn ìṣẹ̀lẹ̀ kan nígbà tá a wà kékeré. Tá a bá ti lọ, tẹ́ bá ti fẹ́ dé church tàbí mọ́ṣáláṣí, ẹ̀rí pátákó kékeré kan, wọ́n kọ dákẹ́ ìlú àti ariwo. Abúlé làwa gbé dàgbà. Bẹ́ẹ̀ bá dẹ̀ tún ti kọjá mọ́ṣáláṣí bẹ́ẹ̀ náà, bó ti wù kẹ́ ẹ máa yọ̀ tó, tẹ́ bá ti dé bẹ̀rẹ̀ pàlù, tẹ́ bá ti débi tó parí sí lọ́hùn, ẹ ti bẹ̀rẹ̀ lùú ẹ̀ máa jó lọ. Bó jẹ́ Kìrìsìtẹ́nì ló dé mọ́ṣáláṣí, bó jẹ́ mùsùlùmí ló dé church, wọ́n fi ọ̀wọ̀ yẹn ní ìbámu pé Ọlọ́run ni wọ́n bọ̀wọ̀ fún. Tó tí wọ́n bá wá tún pàlù, tẹ́nìkan tó lọ bá wọn, tó bá jẹ́ pé ó tún nílò nǹkan kan lọ́wọ́ wọn, èmi rò pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló yẹ kó fi sọ fún pa, ẹ ṣé àdúpẹ́ o, arípẹ́ ti pàlù o, ẹ jọ̀ọ́ bá wa tún ṣe báyìí. Ṣùgbọ́n mi fẹ́, mo fẹ́ rọ àwọn èèyàn mi pé ẹ jẹ́ ká jọ panupọ̀, ká sọ pé ká bólè wí, ká má sọ pé ibi tó ní nǹkan gbé nǹkan sí kò dáa. Gbádùn yín sà.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n wò ẹ jẹ́ ká mú láti bí níbi ọ̀rọ̀ pé àwọn ń pàlù, ẹ dákẹ́ ariwo àti ìlù lílù. Tá bá wò láwọn ibòmíì, mọ́sálásí rèé, ṣọ́ọ̀ṣì rèé lẹ́gbẹ̀ẹ́ èmi, ṣọ́ọ̀ṣì rèé, mọ́sálásí ló kọjú síra wọn. Kódà wọ́n gbé spíkà yẹn yóò kọjú Bá ṣe ń ṣe àsàlátù, ó lè jásìkò táwọn náà ń ṣèsìn lọ́wọ́ ni tí gbogbo ọmọ rò
síra wọn báyìí. pọ̀ àti àlẹ́bí àtàsàlátù wọ́n wá pàdé.
Àmọ́ rò pọ̀ bí ráìsì àtẹ̀wà. Irú yẹn ńkọ́? Ṣé ń gbọ́dọ̀ pa kínní kan fún kan náà nírú?
Ṣé lórí yẹn, àwọn tí wọ́n ṣe irú ẹ̀, wọ́n ti rí bó ti rí. Tẹ́ bá wá kíyèsí ibi tó ti rí bẹ́ẹ̀ yẹn, ìfẹ́ máa ń sábà jọba láàrin wọn. Ẹ jẹ́ kí n sọ pé gbàtà wà wà kékeré, àmọ́dún mùsùlùmí, àmọ́dún Kìrìsìtẹ́nì, àjọ ń ṣe gbogbo ẹ̀pọ̀ ní. Mi ìmọ̀ bóyá àjọ ń ṣe gbogbo ẹ̀pọ̀ ní, nítorí pé Táyé àfà, Kẹ́hìndé ẹ̀fàjẹ́rìsì, wọ́n á jọ lọ àjọṣọdún. Ẹ Yorùbá àríyáwá bí ọmọ ìyá ẹ pé tàbá jọ sọ̀rọ̀ àbí ọmọ ìyá mi, ọmọ ayé, ọmọ ìyá wa, káàárọ̀ oòjíire. Ṣùgbọ́n nígbà tí ẹ̀sìn dé, à ń fi fẹ́ máa ṣọ̀tá sára wa. Ó tún wá dàbí pé ó tún fẹ́ pọ̀ jù láàrin àwọn kan ju àwọn kan lọ, láti rí i pé a fi jàgídíjàgan sí i. Ọlọ́run kó ràn wá lọ́wọ́ o. Èmi ò rí mi tí ẹ̀rọ ẹ̀jẹ̀ má jẹ́ ń sọ pé mi ò rí rí, mi ò fẹ́ sọ pé mi ò rí mi tó ti fi tipátipá mú yàn gbẹ̀sìn rí.
Ṣùgbọ́n mo ṣèrántí pé nínú Bíbélì, Ọlọ́run tipátipá mú Sọ́ọ̀lù kó di Pọ́ọ̀lù, ṣùgbọ́n pẹ̀lú ọwọ́ tipátipá yẹn, kì í ṣe tipátipá Abú, tipátipá ìfẹ́ ni. Ẹgbẹ́ bó ṣe ń ṣe bẹ́ẹ̀ náà lọ́lọ́run bá pé èmi tó ń ṣe inú mi bí mi sí mi. So mo rọ̀ wá, ibi tá a ti rí ní ìta sọ yìí, ibi tó dáa ni ìyẹn wọn tẹ. Àsìkò ẹ̀sìn náà yàtọ̀. Bẹ́ẹ̀ bá kíyèsí, ẹ̀sìn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì tó papọ̀ jù, àwọn tó bá ń gbàdúrà láago 5 ìdájí ní church, táwọn mùsùlùmí náà lọ kírun, èèyàn ló papọ̀ jù. Ẹgbẹ́ ìpọ́kàlùkù ti mọ̀nà ibi tó lọ. Mọ́ṣáláṣí tó wà lẹ́gbẹ̀ẹ́ lèmi nínú àwẹ̀ tó kọjá yìí, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣe sádàkà, tó ń fún wọn ní àwọn nǹkan tí wọ́n fi ń sínú, tó ń tọ́jú àwọn community, Islamic community. Wọ́n wá dárúkọ ọkùnrin kan. Àmọ́ ọ̀gá onígbàgbọ́ tí ìdí ni mo mọ̀ sí. Mo wá béèrè lọ́wọ́ nìkan ní bó ṣe ń ṣe lọ́dọọdún yẹn o, pé tásìkò àwẹ̀ bá ti dé, á fún àwọn ní nǹkan. Ṣé wọ́n lè máa gbàdúrà mọ́ṣáláṣí kọ́ má rántí ẹ̀? Ọ̀gá mi kan wà níbí, omi tí wọ́n fi ń kírun mọ́ṣáláṣí bọ́ọ̀ ní ẹ̀yìn Kírísítẹ́nì bẹ̀ ni. Tó bá ti ń kírun, tó ń ṣàdúrà láàárọ̀, bàbá wa omi wọn láti ṣàlùwàlá láàárọ̀ yìí, Ọlọ́run kó bá wa kẹ́ wọn àti oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀. Ó níbi tádùá yẹn dé lára. Bó ti yẹ kó rí náà nìyẹn. Ìfà kí ló burú tá àkọlé kan tí mùsùlùmí bá kírun tán, kí Kìrìsìtẹ́nì wá pe Jésù ẹ̀? I can waste a lot of things. Ṣé bí halls náà ló ní òyìnbó?
Wọ́n níbi tí ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí ti jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara gan wà nínú Abẹ́òkúta yìí.
Mo tiẹ̀ bí mi bá mọ̀ dáadáa, mo sì mọ̀ pé àti mọ́sálá àti ṣọ́ọ̀ṣì kò jìnnà ní kọ́bítí. Mo mọ̀ pé kò jìnnà síra wọn. Mi tí mo gbọ́ ti wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, ṣùgbọ́n mo mọ̀ pé tá a bá wà dáadáa, Abẹ́òkúta ti develop kọjá ká máa jàjà ẹ̀sìn.
Ọ̀dà nísìnyí, àwọn kan ní comment section, wọ́n ní àwọn ẹ̀sìn tó yẹ kí ó máa dá wàhálà lẹ̀ gan ni ò dá wàhálà lẹ̀, eléyìí tí ò yẹ kó máa dá wàhálà lẹ̀ ló ń dá wàhálà lẹ̀. Ẹ dákun, kí lẹ rí sí irú comment yẹn?
Tẹ́ ẹ bá rántí ọ̀rọ̀ mi kan, mi rántí dáadáa mọ́, àtijọ́ sọ̀rọ̀ kan rí tí mo sọ wípé nígbà tí Kìrìsìtẹ́nì àti mùsùlùmí bá ń láwọn ń bára wọn jà, tàbí tí àwọn kan ń bá tàbí tó ń bá àwọn kan bá àwọn kan jà, a rí i pé à ń sọ pé àwọn oníṣẹ̀ṣe ò dá sí ẹ̀sìn àbáláyé. Mo wá sọ fún pé àwọn ni landlord.
Bẹ́ẹ̀ ni ẹ sọ lórí ètò kan.
Àwọn ni landlord, àwọn yòókù bá wọn nílẹ̀ adúláwọ̀ ni. So kí wọ́n fẹ́ jà fún? Bí wọ́n bá fẹ́ jà, wọ́n á rí i pé àwa la nílẹ̀ àrí ẹ̀rọ ẹ̀ lè dé bá wa kẹ́ ẹ̀ ráìdì wa, ṣùgbọ́n àwọn náà ni wà pé ẹ tó jẹ́ sọ nǹkan mí pé ẹ àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́bọ, wọ́n ń ṣe ẹlẹ́yà wa. Mi mọ̀ bóyá ọ̀rọ̀ mi yẹ yé.
Ṣe ẹlẹ́yà.
Ẹlẹ́yà wa tó ń ṣe ni pé ẹ jẹ́ kán máa dà, wọ́n sì ń bọ̀ wá rí wa lálẹ́. Mélòó nínú Kìrìsìtẹ́nì ní ìlọlé babaláwo?
Ìyẹn jẹ́ rántí nínú ohun tó ṣẹlẹ̀, wọ́n ní àáfàá àwọn náà Yolóńdè jáde láti fi
Láti fi gbèjà ara wọn.
Nínú ìlànà ṣe mùsùlùmí ló wà ní àbí?
Àfi ká béèrè lọ́wọ́ àǹfààní.
Torí mi ò tí ì gbọ́ rí.
Bóyá àdìtì ló wà ní.
Àwọn ọ̀rẹ́ mi, àwọn èèyàn wa gbogbo wọn àti sọ pé àwọn àríwẹ̀ rí, so ni mo ṣe ń béèrè lọ́wọ́ yín.
Bóyá
Lẹ́yìn dàgbà ẹ ti ní ìrírí.
Bóyá àdìtì ló wà nínú olè, bóyá ẹsẹ̀ Kùránì kan dẹ̀ ni. Ìyẹn náà ni a lè fi gbé ọ̀rọ̀ tí mo sọ lẹ́yìn pé àwọn oníṣẹ̀ṣe ń ṣe ẹlẹ́yà wa ni. Àwọn oníṣẹ́ ẹlẹ́yà wa gan-an, ìdí tó fi ń ṣe ẹlẹ́yà wa ni pé mélòó nínú wa ló lè fọwọ́ sọ̀yà pé òun kiri ẹni onífá, òun kiri ẹni aláwo? Mélòó ló lè sọ pé bí mo ṣe wà yìí o, mi ò lọ rí, tàbí mo ti lọ ńgbà kan, mo ti pátì?
Ṣé ẹ sọ
Irú oúnjẹ yẹn, ẹ jẹ́ n béèrè béèrè kan kí gbogbo àgbáyé bá wa gbọ́. Irú oúnjẹ yẹn tó bá jẹ́ òótọ́ ni, ibo làfáà ti rí?
Àáfàá kan lè wà ń bẹ̀ tó wá dé station mo dá mọ̀. Àáfàá ló ń fìgbàdì báyìí pé gbogbo yín pátá ló máa padànù.
Olóńdè.
Olóńdè àáfàá gangan gan ni ó ló ń fìgbàdì yẹn báyìí, ló ń fìgbàdì báyìí. Ẹ̀mí kọ̀ọ̀kan mọ́sálásí aládàá ni wọ́n, mọ́sálásí àjẹbọ ni òun là fa yẹn. Àáfàá yẹn dẹ̀ ni máa tẹ̀lé àjọ pàdé nílé babaláwo, mo mọ̀ dáadáa. Àáfàá mọ́sálásí yẹn gangan ó wà ní mọ́sálásí yẹn, àjọ ń pàdé nílé olífà nìyẹn. Àdẹ̀ ń wájà.
So Ọlọ́run kó mi ì lè rántí dáadáa, mi mọ̀ bóyá di two ló sọ pé, "Thou shalt not worship that which I worship, nor do I worship that which you worship. You have your own religion, I have my own religion." Nínú ẹ̀sìn Islam, pé ìwọ má sìn ètè mi sìn, èmi náà ò ní sìn tiẹ̀, o lẹ́sìn tiẹ̀, mo lẹ́sìn tèmi. Ah, Anábì Muhammad sallallahu alaihi wasallam náà ò fagídí mú wọn, ó ń pẹ̀tù sí wọn. Wọ́n tẹ̀ nílùú kan wà, wọ́n ní wọ́n gbẹ̀sìn Anábì Muhammad láàyè, wọ́n gba Islam láàyè. Wọ́n ní àwọn sàbí ẹ̀wá ní àwọn fẹ́ lọ pàlú yẹn run. Wọ́n lànà bí ní ẹ má pàlú yẹn run, báwọn ò bá gbọ́ tiwa, àwọn ọmọ wọn gbọ́ tiwa.
Eré ètò yẹ kan ṣe, mo fẹ́ kí wọ́n kẹ́kọ̀ọ́ kan lára àwọn onígbàgbọ́. Ètò fi lọ́jà yẹn, káwọn náà máa tẹ track pèpèpè bó ṣe wọn kan ha fún wọn, àtàbí kan fojú mọ méjì mẹ́ta wọn kan ha fún wọn, tàbí tó bá ní program ní wọ́n sáré kan invite wọn, tó bá ń wá tó ń lọ, ó ṣeéṣe kan fàyè wọn fún Allah. So èmi gbàgbọ́ pé bẹ́ẹ̀dẹ̀ ni ká máa fi ṣe o. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ wọn ò bá wa jà o. Bí a bá dẹ̀ gbọ́ ìtàn yìí, tá a dẹ̀ fi ojú inú, tá a fòye gbé, àárí pé kì í ṣe àwọn ganan lọ ká àwọn ará mọ́ṣáláṣí mọ́ mọ́ṣáláṣí bí wọ́n ti sọ, tí mo dẹ̀ gbọ́, tí mo dẹ̀ ṣe àwọn ìwọ̀nba ìwádìí tí mo rí, wọ́n lọ bá wọn ní títì, ní títì ìjọba, títì àdúgbò, títì ìlú, títì gbogbo ayé. Sọ Ọlọ́run kó rẹ̀ wá lọ́wọ́, ẹ má jẹ́ àmà kọjá àyè wa ò nípa ọ̀rọ̀ ẹ̀sìn.
Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún dá sọ̀rọ̀ náà, ó rán àwọn aṣojú tí í ṣe kọmíṣánná fún ọ̀rọ̀
àṣà àtẹ̀sìn.
Àtẹ̀sìn àti ó rán pé ó yá, ẹ lọ kí wọ́n lè bá wọn parí ẹ̀. Wọ́n nígbà tí àwọn yẹn wà, wọ́n ní wọ́n fojú okòó sọ̀ọ́dúnrún, wọ́n sì sọ pé ẹ wá káyọ̀ tasarán fasarán. Wọ́n náà sọ pé àáfà àti mọ́sálásí yẹn ló jẹ̀bi. Ẹ gbọ́ ìgbésẹ̀ yẹn tí gómìnà gbé yẹn àti àwọn tí gómìnà rán wá yẹn, ṣé n tó burú ni àbí n tó dáa gbà?
Ẹ bẹ́ẹ̀ bá tún rántí náà, ẹ rántí pé mo ti sọ fún nígbà tá à ń sọ̀rọ̀ ọba kan, ọba náà ti gbégbèsè náà báyìí o. Nígbà kan mo sọ bí ìmọ̀ràn lórí ètò wa pé kí gómìnà ìpínlẹ̀ yẹn náà kó kọ́ bọ́n ṣe ń ṣe lọ́dọ̀ gómìnà wa Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Nígbà tí kábíyèsí kan ṣe àṣemáṣe, wọ́n ní kó wá wo tó ṣe àṣemáṣe gbélé ogun kó tó di jọ́kìlì àjọ kẹta, kábíyèsí ti jáwé gbélé ẹ̀fún. Ẹ mo láìkí gómìnà wa, mo tún wá láìkí nìkan wẹ́rẹ́ náà ní òkùnkùn ṣe, kò ní pariwo, kò ní fẹsẹ̀ rìn, kò ní kólù kiri, wẹ́rẹ́ ni. Ṣùgbọ́n ìgbésẹ̀ tó gómìnà gbé ni gómìnà gbé yẹn, torí gómìnà bá ìjọba ọdún kan, bàbá gbogbo wa nípìnlẹ̀ Ògùn ni, àtàwùsá àti Ìgbò àtẹ̀gùn àtònílé àtàlejò, ibì kan bá ń dàrú, bàbá rán èèyàn lọ bí ò bá lè lọ fúnra ẹ̀. Nígbà tí ẹ̀dẹ̀ wá sọ sí pé wọ́n yọ taṣà, wọ́n fàṣà, wọ́n yọ taṣà, inú mi dùn sí bó ti yẹ kí àwọn agbèfọ́ba wa máa ṣe nìyẹn. Mo kí gómìnà wa kú ọgbọ́n ọdún. Mo ń rò pé wàá gómìnà ti dá sí i, yóò ká àwọn oníyẹ̀sìn yẹn lọ́wọ́ kò láti ṣe àwọn nǹkan kan. Nítorí gbà tèmi gbọ́, mo ní àwọn yẹ kan ti lọ court, torí gbogbo nǹkan tó ń sọ yìí, ẹni mímọ̀ ni àáfàá yẹn, wọ́n jọ mọ́ra wọn. So definitely tó bá fẹ́ pe ọlọ́pàá, wọ́n mọ̀ ní tó fẹ́ fọ ọlọ́pàá mú. Tó bá fẹ́ competition lọ sínú ìran, wọ́n mọ̀ ní tó fẹ́ competition. And òyìnbó tó sáré bẹ̀rẹ̀ fídíò bí ó ṣe ṣẹlẹ̀, ó ṣe ṣe kára àwọn tó ti yà bí wọn múra lẹ̀ kó tó níyànjú méjì mẹ́ta tó bẹ̀rẹ̀, wọ́n á ti yà, wọ́n á lè capture countenance everybody. Tó bá jẹ́ kóòtù náà lọ, tí kóòtù wá wá dá àáfàá yẹn lẹ́bi, ibo ló máa wà báyìí? Ṣùgbọ́n tí ẹ̀mọ̀ tí gómìnà bá ti parí ẹ̀ tí wọ́n ti fi ogun òtòlótó nìyẹn. Bí kábíyèsí bá ti parí ẹ̀, wọ́n ti fi ogun òtòlótó nìyẹn. Títẹ́ bá rẹ́ni tó ń dá sí i, àlàáfíà ni wọ́n ń wá fún ìlú. Ṣùgbọ́n ìgbésẹ̀ tó yẹ kí gómìnà wa gbé, oní gómìnà wa ti gbé yẹn gẹ́gẹ́ bí chief security officer state, kọlùwà kó tó bẹ̀ máa fún wọn ní àlékún ọgbọ́n, ìmọ̀ àti òye tí wọ́n fi máa darí ìlú. Èyí tí wọ́n ṣe yẹn, mo gbóṣùbà fún wọn, mo kan sára sí wọn o.
Ó dà, ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn àlàáfíà láìgbà tá a ti délé ayé là ń gbọ́ pé wọ́n jẹ́. Ṣá fẹ́ sọ pé àwọn tí ó ń dàbí pé wọ́n ń domi àlàáfíà agbègbè rú báyìí, ṣá fẹ́ ní àwọn kàńdánù rẹ̀ sì ni àbí gbogbo wọn náà lápè? Torí a rí ní comment section oríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn kọ síbẹ̀.
Ẹ ṣé o. Eléyìí ò tún mú mi sọ ìtàn kékeré kan. Ọkùnrin kan kọ ìwé kan gbà kan, "Who is this Allah?" Ta ni Allah yìí? Wọ́n pè ní Emmanuel Eni. Àwọn mùsùlùmí kan gbága, wọ́n bẹ̀rẹ̀ sí bàjá. Àwọn Kìrìsìtẹ́nì kan wọn wọ́n ń dùn sí tó sọ. Ìjọ tí mo wá láǹfààní láti rí ìwé yẹn, mo wá rà. Nígbà tí mo wá kà á, mo rí pé níṣẹ́ ló yẹ káwọn mùsùlùmí tó fún ní àwọ́ọ̀dù. Ìbéèrè tó ń béèrè wípé ẹ̀ ń jà mata sílẹ̀, ẹ̀ ń oríṣiríṣi ìjẹ̀ ẹ̀sìn, ẹ̀ ń jà àlàáfíà dẹ̀ ni Allah wá dá. Ó sọ ìtumọ̀ sàlámà lẹ́kùn pé àlàáfíà fún yín ni. Bí Jésù náà bá wọlé kan tó bá máa kíyàn, àlàáfíà fún yín. Ẹ pé àlàáfíà, mùsùlùmí, Kìrìsìtẹ́nì, ilẹ̀ oníṣẹ̀ṣe náà, àlàáfíà là ń wá. Tí oníṣẹ̀ṣe bá kíyàn ká ní sọ àlàáfíà ni. Ṣùgbọ́n ṣe rí, tẹ́ ẹ bá ti rí ẹnìkan tó ru ẹ̀sìn, bóyá Kìrìsìtẹ́nì, bóyá mùsùlùmí, bóyá oníṣẹ̀ṣe, tó ti rù sójú jù, ẹ sọ fún pé mo ló ti ya wèrè, ẹ pé ìṣàwò. Alọ́rẹ̀ kan, àjọ ń ṣọ̀rẹ́, àjọ ń ṣe Jésù Jésù kiri náà ni níwọ̀n bàbí tágbára wá ká. Ìgbà tó wá lójú pásítọ̀ ní church kan, A bá rí pé tá a bá jáde kò ní bá wa jókòó mọ́. Tó bá rí wa tá a bá kí akẹ́ṣe báyìí sí wa ni. Èmi àtọ̀rẹ́ mi kan wá pè ní ọkọ̀ lọ́wọ́ ní àṣẹ mọ̀ mi lè máa bá yín ṣepò mọ́, mo ti di ẹni àmì òróró.
Ẹ̀yin ni aláìgbàgbọ́.
Mo wá bèèrè pé ṣé ẹni àmì epo gbígbá là wá? Ó ti di ẹni àmì òróró. Ìjọ yẹn èmi àti ẹ̀ fẹ́ ṣìlá wa gbọ́ díẹ̀, nítorí mo sọ pé àmì òróró wo ló wà lórí tiẹ̀? Tí wọ́n bá ń sọ̀rọ̀ ẹni àmì òróró, kí ló mọ̀ nínú Bíbélì tó mọ̀ tó wa? Ìgbé ayé wo ló gbé tó dáa tó tiwa? Ìbí wo ló bí ọ tó ju tiwa lọ? Ṣùgbọ́n bẹ́ẹ̀ ẹlòmíì náà àáfà tó bá ti wérí tó tù báyìí, a máa wá yan, kò ní lè kí bàbá, kò ní lè kí ìyá mọ́, a máa wá di bí akọ wèrè ni wọ́n. Ẹlòmíì náà tó ń ṣe ẹ̀sìn ìbílẹ̀, bó bá ti lóòka bíi méjì àbí bíi mẹ́ta lápò, bóyá ó ṣiṣẹ́ bóyá kò ṣiṣẹ́ kò fẹ́ mọ̀.
Tó sì gbé kinní
Ṣé ẹni gbogbo irú àwọn yẹn ọmọ àlè ẹ̀sìn ni wọ́n. Wọ́n ń ṣe mùsùlùmí òdodo. Mi ìrántí sọ̀rí ó ní ìgbàgbọ́ òdodo kò gbọdọ̀ yóò di mùsùlùmí òdodo kò gbọdọ̀ yóò di ẹ̀sìn àlàáfíà. Mo rántí ẹlẹ́sìn àlàáfíà kì í ṣe ìmọ̀le nígbà tí Yumbas bẹ̀rẹ̀ in the 80s. Ẹlẹ́sìn Ìsìláàmù kì í ṣe ìmọ̀le. Àlàáfíà ní òpó múlẹ́rọ̀ ẹ̀sìn mùsùlùmí. Ọlọ́run àmì lọ́dún kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn mùsùlùmí díẹ̀ nílé ìwé, nílé ẹ̀kọ́ tertiary institution. So mo rí a lot of things nínú nǹkan tí wọ́n kọ́ wa nínú ìgbésí ayé àwọn mùsùlùmí òdo. Tẹ́ ẹ bá rẹ́ni tó sin Ọlọ́run nílànà mùsùlùmí, tó sin Ọlọ́run dáadáa, yóò máa wù yín kẹ́ ẹ máa bá da nǹkan pọ̀, nítorí èèyàn jẹ́jẹ́, alálàáfíà, ẹni tó lẹ̀tọ́, tí kì í mú kan mọ́ kan, tí kì í bẹ́ẹ̀ da ọmọlàkejì láàmú, ó ní irú wọn máa ń yà. Ṣùgbọ́n ṣe aláwọn tí wọ́n ń pé àwọn mùsùlùmí àbúkọ́ àwọn para ayé run kìnnì kan yẹn, àwọn alámùlùmọ́là oògùn tó ti gbà ní kọ̀rọ̀ ló fẹ́ fi mùsùlùmí bójú láti dánwò. Ó wà ní Kìrìsìtẹ́nì náà.
Ẹ má bínú, mo fẹ́ padà sí ọ̀rọ̀ yín ṣáájú tẹ́ sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn míì pé mélòó ló máa sọ pé òun ò kì í lọ sọ́dọ̀ àwọn babaláwo. Ó jẹ́ rántí ọ̀rọ̀ olóńdè ẹ̀kan tí mo sọ tí wọ́n ní àáfàá yọ olóńdè jáde, sábẹ́ sọ pé bóyá kàn fẹ́ fi dẹ́rù bà wọ́n, tó bóyá ó ti ka kíní sí i.
Bẹ́ẹ̀ni. Àdìtú wà ní action shall be judged according to intention. Kí ni intention tó fi ní oúnjẹ mi? Oúnjẹ kì í ṣe oníṣẹ́ mùsùlùmí. Wẹ́ bóyá bíi tí mo mọ̀ dé ni mò ń sọ dé, mo pé mùsùlùmí ló kíra o.
Àwọn èèyàn náà wò wá, wọ́n comment section.
Mo dẹ́ oúnjẹ kì í ṣe irinṣẹ́ Kìrìsìtẹ́nì. Bàbá rẹ̀ tó tún mẹ̀sìn Kìrìsìtẹ́nì jù mí lọ kan tó comment. Bẹ́ẹ̀ bá ti rí oúnjẹ, bóyá fúnpá ni, bóyá gbàdí, bóyá mímọ̀ báyìí, bóyá wíwí náà kan ni, iṣẹ́ ìṣẹ̀ṣe wa ni. So tẹ́ ẹ bá rí ilé pásítọ̀, ó ti bá wọn oníṣẹ̀ṣe dá nǹkan pọ̀, ibikíbi tó bá ti rí wọn kó máa káàánú, kó máa fẹ́ràn wọn, nítorí irinṣẹ́ wọn wà nílé ẹ̀. Bẹ́ẹ̀ bá rí ilé àfáà, irinṣẹ́ wọn wà nílé ẹ̀, kò yẹ kó dìjà. Tó bá jẹ́ pé òótọ́ ló yọ oúnjẹ, tó jẹ́ pé kì í ṣe pé dàgbà lọ́wọ́ kan nínú wọn tó jẹ́ pé lọ́ọ́ mú inú ilé àbí tú láyé ìdí ni, definitely òun náà ó ti ń wá agbára lọ sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe. Ó ṣeé ṣe kó jẹ́ pé agbára oúnjẹ yẹn gan lóògùn lórò pé tó bá dàbírú òun aráyè lo oúnjẹ yẹn. Ìyẹn náà fi ní wọn kì í sọ̀rọ̀ bẹ́ríbẹ́rí lójú ọmọdé, lọ́rùn lọ́rùn ni ó máa wò ni. Ṣẹ́rí tó pa nǹkan ìbílẹ̀ wa rẹ́ nílẹ̀ Yorùbá tí wọ́n fi ń fìdí ẹ̀hàn ọmọdé náà nìyẹn. Wọ́n bá ti forúkà àlùkì kan hàn, ó di kó máa lọ ta sẹ́gbẹ̀ẹ́ bàbá ẹ̀ pé àlùkí wà lára mi tàbí máàlù wà lára mi. Ewú ẹ̀ ló ṣe àfa yẹn, bó bá jẹ́ pé òótọ́ ló yọ oúnjẹ.
Ó dà, bí wọ́n àwọn èèyàn ṣe wá máa ń lọ sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe tá a sọ yìí, ṣé n tó burú ni?
Ẹ ṣe, ẹ jẹ́ kí n kọ ẹsẹ̀ Bíbélì kan. Ó ní ẹ̀mí ni Ọlọ́run, àwọn ẹni tí ó bá ń sìn kò lè ṣe aláìsìn ní ẹ̀mí àti ní òtítọ́. Mo fẹ́ sọ pé mi ò rí tó burú rẹ̀, tó bá jẹ́ pé èèyàn kankan ló fọ́lọ̀ mọ́ ìyẹn ẹ̀ ló lọ, èmi ni mi ò ní lọ. Tẹ bá dẹ̀ rà àfáà náà àbábaláwo náà tó ní mo tó wá gba nǹkan kan lọ́wọ́ òun lábẹ́òkúta ẹ̀, kó má bòmí láṣìírí, kó tù ní comment section. Adé Àlàó, èmi lábẹ́jà mo sọ̀rọ̀ o, kí n béèrè nọ́mbà mi, mo lè fún nọ́mbà mi náà kó pè mí, kó dẹ̀ sọ sí gbogbo ayé pé orí tíjọ́ tó wá gba gbẹ́rẹ́ akìyà bẹ́ẹ̀ ẹni tó bá lọ mi ò ní bú o.
Kí nìdí?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yìí nìkan. Mo ní bàbá kan lábẹ́òkúta, ọ̀jọ̀gbọ́n gidi ni wọ́n, dókítà ni wọ́n, tó mọ̀ nípa science, wọ́n kọ́ nípa gbogbo tó ní ṣe pẹ̀lú ọ̀nà ọ̀fun méjì báyìí. Wọ́n ní hospital ní ọgbà lẹ́kọ̀ọ́. Mo wá foolishly sọ̀rọ̀ pé gbẹ́rẹ́ ò dáa. Ṣé bẹ́ẹ̀ ni mo sọ gbẹ́rẹ́ kẹ̀, mi ò lè sin gbẹ́rẹ́, gbẹ́rẹ́ ò dáa. Ó wá pè nígbà tó yá pé kí n wá. Ẹ má jẹ́ kí gbàgbọ́ sí yẹn lọ́nà o. Ó ní gbẹ́rẹ́ kémi kò dáa.
Mo gbọ́dọ̀ sí gbẹ́rẹ́ síyàn lára. Ẹ lè wo gbára mi kẹ́ ẹ rí gbẹ́rẹ́, bóyá torí ìbí ibi tí ọmọ pé tó bá rí pé bàbá mi náà ti mú mi lọ, wọ́n á ti síbi méjì mẹ́ta fún mi, bóyá nǹkan tí yóò jẹ́ kí n mọ púpọ̀ nìyẹn. Ló wá ní kí n dúró pé gbogbo nǹkan tí ṣe ti ìbílẹ̀ wa là ń pé kò dáa kò dáa, nǹkan àwọn òyìnbó là ń mú wa. Ó wá sọ̀rọ̀ kọ̀ọ̀kan fún mi lẹ́yìn pé kí ni gbẹ́rẹ́? Mo ní wá ṣàárẹ̀ èèyàn, wá fi nǹkan kan sí i. Ó ní kí ni wọ́n fi sí ẹ̀bùn náà fi sí mo nínú ẹ̀jẹ̀. Ó ní kí ni yẹn máa ṣe? Àmú láwọn inú ẹ̀jẹ̀, àwọn ọmọ ara lọ máa ṣiṣẹ́. Ó ní good. Ó wá ní òyìnbó tó ń mú alábẹ́rẹ́, ibo ni wọ́n ń ti abẹ́rẹ́ bọ̀? Mo nínú ara. Kí náà lọ pàdé mi nínú ẹ̀jẹ̀? Kí náà ń ṣe sí mi ní wọ́n ń tu sí? Kí ni ògùn yẹn lọ ṣe ló lọ ṣiṣẹ́ nínú ẹ̀jẹ̀? Ó ní the same thing lájọ nù, ọ̀nà tá à ń gbà fi sínú ẹ̀jẹ̀ ló yàtọ̀.
So tó túmọ̀ sí pé Yorùbá náà ní sáyẹ́ǹsì tiwọn.
Ṣe pé ó make point ó tí kò bá pọ̀ tí anybody tó bá fẹ́ discuss, ó fi gbangba ayé láti sọ yìí, anybody lè sọ opinion nípa ẹ̀. Ó wá ń sọ fún sí pé torí kí ló ṣe sí gbẹ́rẹ́, kí ló wà nínú ẹ̀? Fún àpẹẹrẹ, gbẹ́rẹ́ kan wà, gbẹ́rẹ́ ẹ̀yìn dídùn, pé tó bá ti sí síyàn ní ẹ̀yìn àbí oríkèéríkèé ara, pé tó bá ti ara yóò yàn á lọ. Oríṣiríṣi mọ̀ pé analgin injection náà wà. Pé tó analgin ti Yorùbá olùgbẹ́rẹ́ ẹ̀yìn dídùn àbára ríro yẹn.
Èmi ti lóyè kan tí ejò sán rí tí wọ́n ní àfi kán sáré sín ibi ẹsẹ̀ rẹ̀ kí wọ́n dẹ̀ fi àwọn nǹkan kankan pa kó gbàgbé ẹ̀, pé wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, ara ẹ̀ lè yá, ó dẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Tó bá sì dìde lówòsàn náà, wọ́n ní abẹ́rẹ́ náà ni wọ́n kù fún tára ẹ̀ ó fi yá.
Ṣé kí n sọ gọ́gọ́ fún yín?
Sàárín yẹn náà.
Ní ọjọ́ tí a wà níbì kan à ń sọ̀rọ̀, wọ́n sọ fún mi pé àkekèé, à ń sọ̀rọ̀ àlùbọ́sà náà, wọ́n sọ fún mi pé àkekèé bí ó bá ti tàyàn, pé kéèyàn jẹ àlùbọ́sà, pé kó dẹ̀ ṣá ojú ẹ̀, kó fi àlùbọ́sà sí i, pé oró yẹn á padà. Ní ọjọ́ náà, ìgbà tí máa délé lálẹ́, àkekèé ta dọ́tà mi. Tó bó ṣe ní ilé dáadé ẹwà wọ́n kí ní ẹwà wọ́n kí ní tí màá débẹ̀, mo rà tètè, mo kọ́ bọ́ slippers ní pápá, mo pa, mo sáré lọ sí kitchen wa, mo mú àlùbọ́sà mi, ìrántí mọ́bẹ̀ eyín ni mo fi fàjá, mo fún jẹ. Mo wá mú kíní yẹn ní ìrìn lọ, mo tẹ àlùbọ́sà yẹn sọ̀rọ̀ àlùbọ́sà rọ̀, mo fi sójú ẹ̀. Kò tí ì pé 2 minutes, a ṣe ń wo kí la tó lè ṣe, kí la tó lè ṣe. Ṣe mọ obìnrin yìí ẹ̀ tí ń fi jẹ́ ìtọ́jú gbogbo ẹ̀ ló gbé, ah, òun mà ti wà relieved, òun mà ti wà relieved. Mò ń sọ bí kan jọ kan lẹ́yìn kan tó sọ nǹkan ní ìfògbẹ́ tí ètò bá sọ̀yà bí tí kàkékè ta ẹ̀fún ní nǹkan báyìí báyìí. So mo fẹ́ sọ presentation àti ọ̀làjú la fi bà mẹ́sìn Yorùbá jẹ́. Tẹ́mi náà bá bẹ̀ sọ pé kò sẹ́bọ kò sóògùn, kí n bá wá àwọn kan kan bá ju ẹ kán bá bí atari bíi méjì mẹ́ta kan dà sínú ilé fún un, kó wo nǹkan tó máa ṣẹlẹ̀ ńbẹ̀. Oògùn wà o, ṣùgbọ́n ìtẹ́mi ń emphasize ni àti ẹlẹ́sìn ìbílẹ̀ àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ á jáwọ́ nínú iṣẹ́ ibi, ẹ jẹ́ á kóra wa pọ̀, kájọ sọmọ ìyá kájọ. Mo rántí, mo lè sọ àìmọye àwọn oníwàásù tí mo mọ̀ tẹ́pẹ́ àwọn ọ̀rẹ́ wọn, àwọn àfa, àwọn Aláàjì tọ́jọ́ ń ṣe, tọ́jọ́ pé tímọ́tímọ́ ni. Tó bá dẹ̀ yọ kálukú alẹ́ ṣe sí ẹ̀. Iléyá ló ń bọ̀ yìí, àwọn Kìrìsìtẹ́nì àti máa sọ fáwọn ọmọ wọn, ẹ má jẹun iléyá o. Ó ṣeé ṣe kí àwọn míì náà kan tó máa sọ orí ẹ̀. Èmi ò mo trace ẹ̀, mo wo story iléyá, mo wo tí tó jọ ní Báíbù, mo ìdájú àwọn àgbààgbà, mi ò rẹ́bọ, mi ì rí oògùn náà. Mo dẹ̀ ti ní àwọn pásítọ̀ tán lórúkọ tó pé nígbà bá máa pẹran léyà yẹ bó ṣe máa jókòó yìí. Sọ Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Àmín.
Ètí ẹ̀ sọ yẹn, èmi ò lè gúnyàn tó bá ń lọ ọ̀dọ̀ oníṣẹ̀ṣe. Tó ń lé òun ló mọ tó ń lé òun ló mọ ibi tó ń fẹ́ sáré gbà.
Ẹ ìyẹn bẹ́ẹ̀, lórí ọ̀rọ̀ ẹ̀sìn kọ̀ọ̀kan là ń rí àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ táwọn fi ń tọ́ka sí ẹ̀sìn míì gẹ́gẹ́ bí eléyìí
bí ò tí ò dáa.
Àwọn ìgbìmọ̀ ẹ̀sìn kọ̀ọ̀kan, Kìrìsìtẹ́nì, mùsùlùmí, kí ló yẹ kí wọ́n ṣe lásìkò yìí kí ojútùú lè wà?
Ẹ ṣe rí, ẹ jẹ́ kí wọ́n sọ ohun tó yẹ káwọn Kìrìsìtẹ́nì ṣe lásìkò yìí. Mi ì mọ gbogbo èké ti dáyé, àwọn ìgbìmọ̀ yẹn náà ti pín yẹlẹyẹlẹ. Ìṣe ló yẹ kí pàápàá jùlọ Abẹ́òkúta kí káàlù pé gbogbo àwọn ọjọ́ kọ́wọ́ gbogbo churches ní ìgbọ́dọ̀ pé bá mùsùlùmí jà, ìgbọ́dọ̀ pé bá oníṣẹ̀ṣe jà o. Ṣé irú àfáà tán wí, iṣẹ́ ló yẹ kí mùsùlùmí tiẹ̀ kọ́kọ́ wá kí nìjìyà kékeré tó lè fún un, nítorí pé ìgbà lórúkọ jẹ́ ẹ̀sìn ni. Mo fẹ́ mi ìmọ̀bi tán ti gbéra, mi ìmọ̀bi tán lọ o, ṣùgbọ́n mo fẹ́ rò pé wọ́n á ti pàdé àfáà tó méjì mẹ́ta lọ́nà, wọ́n á ti kọjá lára mọ́ṣáláṣí mi. Ó ṣe pé ńgbà wọn débẹ̀ yẹn, ìwé ìwò pé ìbọn ti ń bọ̀, ṣé ó ṣeé ṣe kán ti kọjá wájú mọ́ṣáláṣí àbí kán ti gbẹ̀yìn mọ́ṣáláṣí kọjá? Ó ṣe báwo ló ṣe wá máa jẹ́ pé orí tèmi ìjà ti máa bẹ̀rẹ̀, àbí kọ́mọ̀ pé tó ń bẹ̀rẹ̀ yẹn máa dìjà? Bákan méjì lèèyàn bá lógun o, bí ọba kẹnu wa kó o.
Bó bá rò pé òun máa gbáyàn nínú tó gbá tí wọ́n ló gbá lórí rẹ̀ tó dẹ̀jẹ̀, tó wájú òun gbá nínú lórí tó jẹ̀jẹ̀ àbí tó fẹsẹ̀ kan, ó sì máa wà lórí bẹ́ẹ̀dì báyìí. So àwọn oníṣẹ̀ṣe náà kan pé àwọn jọ, a gbọ́dọ̀ gbọ́ pé abára wa jà o. Ètò ìṣẹ̀lẹ̀ yìí ti wá ìkan nínú tí gbogbo wa jọ ń wàásù jù ní dáríjì. Bó bá jẹ́ pé àwọn ará ìjọba wa lókè ti dá sí i, kí wọ́n dá, kí wọ́n gba ibi tí wọ́n bá parí ẹ̀ sí, wọ́n dẹ̀ kìlọ̀ fáwọn ọmọ wọn àti àwọn èèyàn wọn pé ẹ má jẹ́ àránrò, ẹ má jẹ́ àpá àfẹ́ lọ gbẹ̀san, nítorí ó ṣeé ṣe bó bá jẹ́ èmi náà á dùn mí, màá dẹ̀ máa ronú pé ìjìyàwó ẹ̀já fìdájọ́ lẹ̀ fọlọ́hún.
Ọ̀rọ̀ lélẹ́yìí, ẹ̀yin èèyàn wa, ìyàwó ló kọ sẹ́yìn náà, ẹ jẹ́ àmọ́ rédíò kó sọ fún ni, ẹ fi àmọ̀ràn síta ká má ṣe lọ.
Ìmọ̀ràn mi ni wípé ọmọ ìyá ni wa o, gbogbo nílẹ̀ Yorùbá, mo fẹ́ lè pè ní gbogbo àgbáyé, tàbá wo ìtàn ìṣẹ̀dá, ọkùnrin kan obìnrin kan ni Ọlọ́run dá. Gbà tá à ń pọ̀ sí i, làwùsá dé ní Ìgbò dé, Bíbélì sì sọ̀tàn bídè wa ṣe yàtọ̀ náà, nǹkan kan náà ni wá, bí ta ti ń kọjá àyè wa lèdè ti yàtọ̀. So ìmọ̀ràn mi ni pé ẹ jẹ́ ká fi àlàáfíà ṣe kókó nínú ìbáṣepọ̀ àwa àti àwọn èèyàn wa. Ọlọ́run àlàáfíà yóò rán àlàáfíà sílé wa o.
Àmín, àmín. Tó ẹ ṣeun, ọmọọba Adé Àlàó, ẹ ṣeun fún àtìlẹ́yìn àti wíwá sórí ètò wa ní gbogbo ìgbà. Àjọṣepọ̀ ò ní bàjẹ́, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, láwọn èyí tó àwùjọ ni wọ́n jẹ́, wọ́n ti ṣàlàyé kí ni tó yẹ ká mọ̀ gan. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ́ ń pè mí lónìí lónìí, ẹ ti wò lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ ilé wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ẹ wo gbogbo ara mọ̀ yẹn wípé iṣẹ́ àgbẹ̀ ṣe pàtàkì. N tèmi mú wá fún yín lónìí kì í ṣe bí Ponzi scheme, ọ̀rọ̀ eléyìí tí ó ṣàǹfààní fún ní kálukú wa ni. Ṣẹ̀fẹ̀ gbọ́ ilẹ̀ tẹ́ ń wò yín tó lọ rẹpẹtẹ, ilẹ̀ Isnad Estate tí wọ́n ti ń ṣe iṣẹ́ àgbẹ̀. Ẹ wo iṣẹ́ àgbẹ̀ yìí ó wà fún àwọn ènìyàn, ilẹ̀ yìí ti wà fún àwọn tí ẹ pé wọ́n ti sanwó. Ọ̀pọ̀ ń ralẹ̀, ọ̀pọ̀ ń rẹ̀ǹtì ẹ̀ láti fi ṣiṣẹ́ àgbẹ̀ lásìkò tá a wà yìí. Kò sì burú nítorí pé bí wọn ò tiẹ̀ sí nítòsí, owó ń wọlé fún wọn. Láṣẹ ní ká má jẹ́ kí tí yóò di sí i, kẹ́yìn náà lè jàǹfààní púpọ̀ nínú eléyìí. Isnad Estate, àwọn ilẹ̀ oko oríṣiríṣi tí wọ́n ní, àwọn ilẹ̀ oko wọn gbogbo ń ṣàǹfààní fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ti ń bá wa dòwò pọ̀. Ẹ̀yin náà láǹfààní láti dòwò pọ̀ lásìkò yìí, láti ralẹ̀ ní tàbí láti rẹ́ǹtì ẹ̀ lórí Isnad Estate. Ilẹ̀ oko wà ní Crestwood Estate tó wà ní orílẹ̀ Èkó, ₦2.5 million ó ní éka kan. Oakwood Estate Alápákó, ẹ wò ó, ìyẹn ní tiẹ̀ ₦3 million péré ni, ó sì rọrùn. Flourish Estate Ìkànnà Balógun, ₦2.5 million ní éka kan níbẹ̀. Ṣe wá rí ti Greenfield yẹn gangan, Greenfield Estate tó wà ní Ọbádá, ₦1.5 million ó ní éka kan níbẹ̀. Ẹ rí pé Isnad ṣe lọ́nà tó fi rọrùn fún wa, tó jẹ́ pé a lè láǹfààní láti ṣiṣẹ́ àgbẹ̀, owó gidi á wọlé sí wa lọ́wọ́. Kódà bá a bá sí nítòsí, a lè ṣe é pé kí wọ́n máa bá wa bójútó. Bẹ́ẹ̀ bá sì láǹfààní àti bójútó fúnra yín déédéé, tó sì jẹ́ pé owó tí ò ga ni lára ò ní wọ́n gbé sílẹ̀ fún àǹfààní gbogbo wa láti lè fi ṣe é, kò ní wọ́n jù fún yín, á sì jọ jàǹfààní. Àsìkò òjò tọ̀tẹ̀ yìí, ẹ jẹ́ á ṣàmúlò rẹ̀ o, àsìkò gan rèé tó yẹ ká jẹ̀fà. Ẹ jẹ́ ká pé ìkan nínú àwọn tí ẹ pé wọ́n ti nílẹ̀ síbí láti fi dáko àgbàdo àti ẹ̀gẹ́, kí náà sì láǹfààní láti ṣe nípa pé ẹ lè rẹ́ǹtì ilẹ̀. Ẹ jẹ́ kí n pe ọ̀kan nínú àwọn tí bàbá ẹ jọ ẹ wá sà. Àwọn báyìí wọ́n ti wà lára àwọn tí wọ́n ti jàǹfààní sí orí ọ̀fẹ́ tí Isnad Estate ń gbé kalẹ̀ yìí pé kówó lè máa tún wọlé bẹ́ẹ̀ sí tòsí gan. Ó ní àwọn ìlànà tí wọ́n tọ̀ tẹ́jọ tọ̀ tó sì máa mú owó wọlé fún yín bí tí ẹ bá wà. Ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ ṣeun. Ẹ máa fẹ́ kí ẹ jẹ́ àwọn tó nílẹ̀ síbí.
Bẹ́ẹ̀ni.
Bí how many acres lẹ́yìn ní gan?
5 acres ní akànní ká sáfi dá yín wò náà ká mọ Bí ó bá ṣe rí.
Ṣùgbọ́n Báwo ló ṣe rí? Ǹjọ́ nira kẹ́ tó dórí ilẹ̀ yìí, kẹ́ tó mọ ibi tílẹ̀ yín wà ńgbà tẹ́ sanwó?
Rárá o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni a máa ń rò pé bóyá wọ́n máa gbà wá ní.
Ẹ lè súnmọ́ bí kí ẹ lè.
Ṣùgbọ́n eléyìí bá ṣe fojú rí lónìí, a rí pé kì í ṣe pé wọ́n ń gbà wá. Mo ti kọ́kọ́ wá bí lákọ̀ọ́kọ́ nígbà tí wọ́n ṣe first plow. Torí èmi máa ń fẹ́ rí àwọn nǹkan tí mo bá náwó lé lórí. Pé Yorùbá lè supervise ibi tó náwó sí, owó ẹ̀ máa wọgbó àtú ni. Ṣùgbọ́n nígbà mo débí lákọ̀ọ́kọ́ yẹn, mo ní bóyá irọ́ ni, bóyá òótọ́ ni. Bàtà tó wá pè wá lánàá sìn pé irú èmi wọ́n ti ṣe second plow, ká wá wo gbígbìn nìkan ni ó kù o àti fífín o. Àní kí a tó wá lọ fi rí èmi ń bí. Àwọn yòókù mi náà fẹ́ wá torí mi náà ní èèyàn méjì míì wá. Éka méjì méjì ní tiwọn.
Méjì méjì tí wọ́n lẹ́yìn rántí.
Éka 5 Ní fẹ́ ṣe ní bíbà yìí. Pákí àti àgbàdo lèmi kí kán bá mi gbìn. Mọ̀ bóyá mo dáhùn béèrè yín.
Éka 5 òun ni tí ń bì.
Ní bíbà yìí.
Kọ́sì bá yín gbin pákí àti àgbàdo.
pákí àti
Ṣe gbọ́ bẹ́yìn, àǹfààní lélẹ́yìn náà fẹ́yìn náà, eléyìí yàtọ̀ sí ti
Wọ́n dẹ̀ ṣàlàyé fún wa, wọ́n ní kò sí ìdààmú Fúlàní níbí báyìí. Wọ́n ní Fúlàní ń wọ oko nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹgbẹ́ náà ni.
Àwọn kan náà gan tiẹ̀ sanwó tó jẹ́ pé
náà ti wá ń wá bí ó tó bẹ̀ ẹ̀kẹta níbí. Mi tí ì bá màálùú àti Fúlàní pàdé ní lágbègbè yìí báyìí. Ní tí tó ń Fèmí lọ́kàn balẹ̀ wípé torí àwọn ọ̀rẹ́ mi kan dáko níbì kan, wọ́n ṣe náwó sórí ilẹ̀ yẹn tó ọ̀sán kan òru kan ní Fúlàní da ẹran wọbẹ̀ láti jẹ gbogbo oko wọn. Ìyẹn jẹ́ kí àyà wọn máa já lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n báyìí ó dàbí ẹni pé ẹ fẹ́ sòótọ́.
Ẹ pé ẹ ti ṣe ìwádìí, àbí ẹ ti ṣe ìwádìí, ẹ ti wá rí i pé
Ibi tí ẹ máa da owó sí, owó wọn ní Nàìjíríà báyìí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé púpọ̀ o. Ẹ àmọ́ rírì yín.
Ọ̀dà.
Ẹ ṣé tún mú yàn wá sí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣẹ́yìn náà sì tún rà sí?
A máa ṣe sí. Kí là ń ṣe? A ti rìtáyà kó níbi iṣẹ́ ìjọba. Ó kù ká máa àwọn nǹkan bá báyìí náà la tún lè máa ṣe kó tó di pé a gbó pátápátá ní lè ṣe nǹkan kan mọ́.
Ẹ ṣé.
Ọlọ́run á ràn yín lọ́wọ́. Iléeṣẹ́ yóò máa ròkè o.
Àmín, ẹ ṣé wo. Tọ́ ẹ̀yin èèyàn wa, bó ṣe jẹ́ nìyẹn fantastic. Èyí náà tètè wá lálẹ́ yìí, ibi tó yà àwọn ilẹ̀ wá wà. Eléyìí tẹ́ sì fẹ́ rent náà ó wà ńlẹ̀ tẹ́ máa rent tó máa jẹ́ kó rọrùn, tẹ́ sì máa mówó wọlé, tẹ́ sì máa lówó sí i. Ẹ ṣé púpọ̀.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.